À ń bẹ ọba, à ń ṣe, that is not it, because Wùmí lè má fọlọ́pàá gbé yín, ó lè má arrest yín or anything, but ẹkún ojú ọmọ yẹn, àdàbí tọmọ yẹn á ti sọ ní kọ̀kọ̀, kò sí bí ò ṣe ní bí yín, because I find it, I won't lie to you, if these days sometimes, if I come online and I listen to these people ní ìsinyìí tán ṣe ń ṣe show ìsinyìí tán wá ń sọ̀rọ̀, I was surprised nígbà tí mò ń gbọ́ wọn àwọn olórí ṣàgálà tó fẹ́ máa lo scope pé àwọn ò ń ṣépè, àwọn ò ń ṣe kinní kan, àwọn ò ń bully, àwọn ò ṣe kinní kan, àwọn èèyàn kan ló suck the fracas, and I'm like, for real? You that was, you were doing show tó máa gbé picture bàbá yìí tó máa fi ti Liam sábẹ́ ẹ̀ ló ń sọ wípé ẹ̀ bully. But these people as of today, now you are seeing Josie for who he is, but ṣé ẹ ti kúrò lórí subject matter nǹkan tó gbé wa dé junction yìí gangan? Because ẹ Josie scam yín, mi understand. Ṣé ẹ̀sùn lẹ́yìn ni Josie wá scam yín ni? Were you not funding Josie because of the evil you want him to perpetrate? Ṣé owó tẹ̀ ń dá fún Josie, owó pé kó lọ ṣe bí kọ́lẹ̀ ń fún ni? Àbí kí ni pàtó owó tẹ̀lé sọ wípé òkè owó tá a dá yìí o, ẹ kí lẹ lọ, kí lẹ fẹ́ fowó yẹn gangan ṣe? What justice were you looking for? The selective justice of making Omowunmi the victim or the culprit of this guy's death. Close to 2 years. Nobody can bring out one evidence. But as of today, it is just so unfortunate that over 80% of people who supported this man are against him as of today. Over 80%. Because tẹ bá mú àwọn crazy thinker àbí kí náà ń pera wọn yẹn, tẹ bá ti mú gbogbo wọn yẹn kúrò, those are the only squad tó lè sọ wípé bí àpòkè o, àwọn support ẹni yìí. Every other person is against this man. This is a man that you cannot tolerate for just 2 years. You can't tolerate his excesses, his weak, his everything in 2 years. Ẹni tẹ́ ẹ̀ bá gbélé nìyẹn o. Ẹ̀ bá gbélé, ẹ̀ tí spend 24 hours pẹ̀lẹ́ nìyí in less than 2 years, everything has gone sideways. Ní ìsinyìí ẹ ó parọ́ fún wa ni wọ́n ṣe kinní kan kinní kan. Mo wà lọ́dọ̀ èèyàn kan, mo ń kọjá débi kan tí mo rán ọ̀kan, ẹ wá fẹ́ máa analyze àwọn nǹkan tí Jòsí ti sọ. Wọn á gbọ́ tí kan náà sọ kí ẹ pé mà ní ẹ parọ́ fún wa ni, ó ṣe kinní kan ni, ó ṣe kinní kan ni, ó lò wá ni. Mo ní ó lò yín. Is it that ẹ̀yin ò ní brain yín? It took anyone on this side less than 2, 3, in fact mi lè sọ less than a day before people say like, no, tẹ bá sọ pé gẹ̀ yìí ló ṣe, ẹ mú evidence jáde now. Ẹ kàn mú evidence ẹyọ kan jáde. I could remember nígbà tí gbogbo ẹ̀ ṣe ń le tọ́yẹ àṣìbá lọ́ta yìí máa ń defend and everything. Mo ti gbàgbé èèyàn kan tí Mr. Dawan bá sọ̀rọ̀ lọ́jọ́ kan, and Mr. Dawan said, "Just show me one evidence, just give me one evidence and I will stop saying or supporting Ọmọ́wùnmí. Just one." They don't have anything. Wọ́n ní pé wọ́n sọ pé wọ́n ṣe kinní kan pé wọ́n ṣe kinní kan pé 70% case táwọn people yìí build tó fẹ́ fi rope Wunmi and everything, it is all about this case with the ọba. The whole thing tó ń lọ́mọ́ lórí DNA kinní kan kinní kan kinní kan, it is this whole conspiracy about the ọba. So if That narrative tó bá ti lulẹ̀ lẹ́nu yìí and àwọn ẹni tó ń spread kínní yìí, wọ́n ti ń tì síra wọn, àwọn ẹni tó sọ gan, wọ́n ti ń bẹ̀bẹ̀, wọ́n ti ń ṣe kínní. Ẹni tẹ wá lórúkọ ẹ̀ tẹ parọ́ mọ́ gangan kan, don't you think you owe that lady an apology? Don't you think you owe her and her son an apology? Because ẹ kàn parọ́ mọ́ ìṣẹ̀dá tí ò ṣẹ̀yìn, ẹni tí ò ṣe nǹkan kan fún yín, someone who has no issue with you. You just picked grievance with her because of what you want to achieve. Nígbà yẹn, ah, mi ìfẹ́ mọ̀ o, kẹ́rí mi ìfẹ́ kẹ́rí kábíyèsí o, Ọlọ́run kan tó yẹ pé kábíyèsí ò tiẹ̀ gbọ́dọ̀ dáríjì irú àrífà yẹn, ó yẹ kán jẹ́ kó lọ ṣí ẹ̀wọ̀n ẹ̀ yẹn lójú pẹ́lẹ́wù ni. This guy will sit comfortably, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ fíìmù yẹn. Nígbà tán dé, nígbà tán gbé jíìpù dé, bàbá yẹn ní dread báyìí, ó wọ shirt blue, ó wọ short, ó wá kan gate, àwọn aṣílẹ̀kùn fún, ó wọlé. This guy will just sit, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣe, á tún máa pọ̀fọ̀ láàrin ẹ̀, máa sọ̀rọ̀ sórí adé, nǹkan tó mọ̀ wípé irọ́ ló ń pa. This was the same guy who just came up lọ́jọ́ tó lọ sí inquest wípé ẹ òun rí mọ́tò kábíyèsí báyìí, òun rí nínú court. Kí ló wá ṣe? Kí ló wá ṣe? Mò ń bí ẹni o. And I'm like, what's wrong with this guy? Ẹ mò ń bí ẹni o, ìwọ kábíyèsí, kí ló wá ṣe ní ká? And I'm like, is this guy normal? Kó máa ń ṣe baálẹ̀ kan lábúlé kinní kan ló ń bá sọ̀rọ̀. And he was so confident about it, ó dẹ̀ ń parọ́ and everything. Ẹ fi ọmọ tó wà less than a year old, ẹ fi sí middle gbogbo kinní yìí, ẹ dẹ̀ ń rẹ́rìn, inú yín ń dùn. Ẹlòmíì, most of these people that we are looking at, 80, 70, àwọn people tẹ̀ ń wò yẹn, go and look at them. Ẹlòmíì ó tó wù mí bí lọ́mọ. And they ẹ kàn jókòó, ẹ kàn fi ìpókè o, ẹ lè máa sọ̀rọ̀, ẹ lè máa ṣe kinní kan. Now it is close to 2 years. Gbogbo ibi tẹ́lẹ̀ gbẹ́kànlé and everything. Now nothing has come out of that place. You are asking Josie for accountability, but not proof. Kọ́ tiẹ̀ sọ fún mi pé ó tiẹ̀ wá wọ̀sọ̀ pé èèyàn Josie tiẹ̀ tún wá bẹ́ everybody jà and everything. The least I was expecting is wípé ó tún lọ bá QH Radio jà. This was the person who took you from Nigeria to Ghana. Platform wọn donate owó fún yín and everything. Once his bread cannot be buttered again, you are useless to him. And this whole thing, ó jẹ́ ká mọ̀ wípé even from the beginning, this whole fight, this whole justice, kíní kan kíní kan, it was just about the property. It was just about the benefits. It's just so unfortunate wípé everybody wọ́n wá sọ di yẹ́lẹyẹ̀lẹ yẹ́lẹyẹ̀lẹ yẹ́lẹyẹ̀lẹ. But just thank God that Ọlọ́run ṣàkàn dúró tí Ọmọ́wùnmí yẹn. Ọlọ́run dẹ̀ fún ní strength yẹn àti courage yẹn to go through those hard time. Bí Benevolent ṣe ń sọ lẹ́ǹkan, mò ń wò pé, ah, pípẹ́ tó bá join ní Justice for Mohbad ní bóyá bíi last month àbí last week nísìnyìí, á wò wípé bí gbogbo ẹ̀ ṣe kúlù lílé yìí, àwò bọ́n ṣe ń blame bàbá yẹn, àṣé bàbá yẹn ló tiẹ̀ ṣe kinní kan kinní kan. Ẹ ní mọ̀ nǹkan tí àwọn people yìí Tó ń ṣe bẹ́ẹ̀ nípò wọn ni saint lẹ́ni yìí. Ẹ ní mọ̀ nǹkan tó ti dánwò wípé àwọn people yìí gan náà bà everything jẹ́ every day. Láti bíi ṣé bíi last week, mo kàn bẹ̀rẹ̀ sí ń wo tẹ bá wá sí TikTok ní, tẹ bá ṣí pé ààrẹ tó wà ní UK àbí Nàìjíríà, tó bá ṣí TikTok ní 8 o'clock, 9 o'clock, ẹ ti máa bá Yomi online. 8 a.m. láàárọ̀, 9 a.m. láàárọ̀, Yomi ti wà online. Òun pẹ̀lú wèrè wèrè ìyá Ìbàdàn ni àbí tó tóbi tó ń tẹ̀lé káàkiri yẹn, mo ń jọlá something yẹn, I forgotten her name. 8 a.m., 9 a.m. láàárọ̀, ẹ ti wà live. What exactly are you looking for? Ṣé ẹ kì í sùn ni? And they will be there for 6, 7 hours. Nǹkan tó sọ lánàá, Yomi, òun náà ló fẹ́ padà wá sọ lẹ́ni, òun náà ló tún máa sọ lọ́la, òun ló tún máa sọ lọ́túnla. You are just keeping
Mr. Olúwatósìn, he chatted me. Àdúrà chatted me.
Just keeping these people up, keeping them up. Ó ṣàkàn make sure pé ó hold on client ẹ up back to back. Yomi, in the course of this whole thing tí wọn náà ti wà nù ẹ̀sìn yìí, ó ti ń lọ 6, 7 months. What evidence have you been able to gather? A 2 seconds video, ó chat me, ó that, where's the evidence? It's just so unfortunate. But tí n bá tún rò lọ, tí mo rò bọ̀, on one side in my mind, I don't even blame all these people. The person with the biggest blame or all of the blame is Josie, is the one who made a mockery of this whole thing. Because if not because of Josie, justice for Mohbad would have been one of the biggest movements in Nigeria. It would have gone down in history just like Birubi EndSARS ṣe wà ní tó sọ pé ah, wọ́n fight against police brutality. This justice for Mohbad would have also been one of those strong movements against victimization. But this man just came into it, scattered everything. Till date, I'm still waiting for people who go on his life to ask him pé ṣé bẹ́ẹ̀ sọ wípé àlè ló pọmọ yín, ẹ ṣe dárúkọ àlè yẹn ń sìn yìí? Ṣe bẹ́ẹ̀ sọ pé tó bá ti ṣe kiri kan, mo máa sọ fún yín àlè tó? Why you not ẹ ṣe dárúkọ àlè yẹn ń sìn? Just look at it. Go ebi gba last year tí gbogbo ẹ̀ ń gbóná pé kí náà kan, they were daring you, like dare to write a petition and arrest Wunmi now. Ṣebí ẹ̀ ń lọ sí everywhere, ẹ ìyàwó ẹ̀ ó ṣe kiri kan, bí kulé ò bá pa ní tòdí ò lè pa ní. You were directly and indirectly indicting the wife. So you and your crew can write a petition to arrest Onílé. If truly you are looking for justice, why can't he write a petition to go and arrest Wunmi? Because this man from the beginning is not looking for any justice anywhere. This man from the beginning is not looking for any DNA. But one thing we are sure of about this man is anything that would benefit him and bring money into his pocket, he does not care who is going to throw under the bus. He does not care about anybody except himself. Torí ẹ̀, gbogbo àwọn poor grace, gbogbo ẹni tó ń pera wọn ní kinní kan, gbogbo wọn náà sì máa gba tiwọn round. Gbogbo wọn náà sì máa gba tiwọn round. Those who are still standing with Josie today are people who are still benefiting from him directly or indirectly, or those who cannot leave him totally because of shame. It is just those two people. There is nothing anywhere again regarding this matter. Man yìí kàn dá gbogbo everything rú
Lóde tí mo ṣe ní níbi.
Because of his greed and his selfish interest. But it is what it is. At least we thank God. Now we can even review it. We can go back and talk about the stupid actions of these people. And I'm glad pé it is good that pé àwọn èèyàn ní recording lọ́wọ́, so that when these people want to act as if like they are saints in this, people can play it to them pé no, ẹ̀bẹ̀ yìí lẹ sọ báyìí, lẹ sọ báyìí, lẹ sọ báyìí, this and this and this is what you've actually said about this person. But today they want to act as if like, oh, they've not been involved, they've not done this, they've not done that. But nǹkan tèmi ṣàmọ̀ tèmi máa ń sọ ni wípé lórí justice for Mohbad yìí, kó jẹ́ rere ló ṣe ni, kó jẹ́ ibi ló ṣe ni, Ọlọ́run máa sọ fún everybody, because ẹni tí ò ṣẹ́, tí ò rò ẹ́, tó kàn jókòó, tó ń parọ́ mọ́, tínú ẹ̀ ń dùn, tó ń rẹ́rìn, tí wọ́n bá sọ wípé aborídèpẹ̀nù ni ẹ́, ó ní nǹkan kan tó ń ṣe, ó ní nǹkan tó lè ṣe or anything, ìwọ náà bímọ tiẹ̀, ó bímọ tiẹ̀, and it will Ọlọ́run máa san fún yín báyìí pẹ̀lú interest lọ́lọ́run máa fi san fún ní kálukú, because it is just so sad nígbà tí gbogbo kinní yẹn ń gbóná. God, ẹni tí yóò sí ń bẹ̀ gan, wọ́n á ti gbé picture èèyàn ẹ̀ sáré lọ kára ìpìlẹ̀ lórí kíní kan kíní kan lórí kíni. Kúdí àjókòó, wàá máa analyze nǹkan tó o mọ̀, tó o ní fact, tó o lẹ́fídẹ́ǹsì fún, wàá máa ṣe hùn ha Wùnmí yẹn kíní kan kíní kan. Ẹ kàn gbẹ́jọ́ etí kan, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ń rọ̀nù pẹ̀lú ẹ̀. Every sensible person tí ó wà biased, tó bá ti gbọ́ case ló máa sọ pé kíní yóò rí báyìí, ṣé ẹ lè settle kíní láàrin ilé ni? But they turn it into a social media drama because of this whole money. Kí ni ò wá kí n tán báyìí tí ó bá ń ṣọlá Ọlọ́run? The whole money in the GoFundMe, òun dà léni. Gbogbo Access Bank, òun dà léni. Gbogbo Wema Bank, òun dà léni. Ṣé kò ti wá tán báyìí nsìnyìí? Sometimes tí n bá lọ online, tí n bá rí picture Liam, bóyá irú time wedding Priscilla yẹn and everything, in my head I will be saying like, how will this man be feeling? Ṣé ó máa jókòó tó bá ń rọ̀ wọ́n picture yẹn àbí fídíò yẹn, ṣé ó máa sọ wípé, à, ọmọ ọmọ mi lélẹ́yìí? Ṣó máa ní grandchild mi lélẹ́yìí? Àbí like what will be running through his mind each time he sees this boy's picture glowing, getting better, always in a high place? Ṣó máa wò wípé, ah, òkúta tọ́mọ̀ lémi kọ sílẹ̀, ṣóun kọ́ ló ti lọ di pàtà igun lébà yìí? Because with or without you, ọmọ yẹn ti di ògo àgbáyé. Ṣé lọ́jọ́ Edis tí wọ́n ṣe award yẹn, tí Wùnmí gba kínní, tó ń sọ̀rọ̀, tó eulogize Mohbad, how is he going to feel? Or is it that each time maybe he sees the video of Mama Mo, Adura, Wunmi and Liam, because I know that Komarigan, some people will forward it to him, how does he feel? Àwọn èrò wo ló máa go through lọ́kàn ẹ̀, seeing that with All the things you've been doing and you've been saying, these people are waxing stronger. Ibi tó feel pé wọn ò lè dé, wọ́n mà ti débẹ̀, wọ́n mà ti kọjá bẹ́ẹ̀. The person that you're trying to paint as a murderer is the one going on a global stage, because stage Edis yẹn is not just a Nigerian this thing, it is a global stage. Hundreds of thousands of millions of people are watching it worldwide. So when you if kẹ́ẹ̀tì ẹ̀ máa wò lálẹ́ ọjọ́ yẹn, tẹ́ bá jí láàárọ̀, tó bá sọ wípé à Mohbad gbà award o, ẹ ti ẹ̀jẹ̀ kan ṣòyìn kan lọ wò ó, and you saw Adura on stage, you saw Wunmi, you saw Liam with other people eulogizing Mohbad, kí ló ń run through mind yín? Is it that you just look at it and say like, ẹ̀hẹ́n, kí wá nìyẹn? Because I don't understand. Because legacy orúkọ Mohbad yẹn, àwọn people yìí, they've been the one pushing it in a positive way. They've been the one pushing it in a positive way. You cannot even gbogbo ìtàn fi ṣe life and everything. I was even thinking maybe, ah, Baba is going to even talk about the award. At least ìwọ ṣáà ló lọ́mọ ẹ àtàyè àtòkú ẹ oníwọ̀ ló ní and everything. At least you should be a proud dad now that at least even in death, the name of this boy yo is still bringing glory to our family. But he cannot even say anything about it. If he wants to mention Mohbad, he say ọmọ yẹn, ọmọ yẹn. And this is the person people will sit, is the father of the year, is the kinikan kinikan, daddy wa, daddy mi, daddy kinikan kinikan. The Lord will pay everybody in the course of this justice for Mohbad. Kó jẹ́ pé one day, one hour ló fi join ní ẹ̀, ló fi sọ nǹkan tí ò ṣe kéré ni, àbí ló type ni, àbí ló ronú ọkàn ẹni, àbí ló ti lọ sọ́ọ̀mì kan pé à Wùnmí yẹn òun ló pa kíní kan kíní kan kíní kan kíní kan. Ọlọ́run á sọ fún ẹ. Ọlọ́run á sọ fún ẹ. Because I just don't get it. A man who has gone outside to tarnish the image of every member of his family just because of money. This is a man that was on live with Bukky Jesse. Tí Bukky Jesse dẹ̀ ń gbàdúrà ṣépè. And this man could not say anything. Ọjọ́ ẹni mo ti kọ́kọ́ give up lórí man yìí. Bukky Jesse dẹ̀ ń pè lólè kíní kan kíní kan. And this man kept quiet, could not say anything. This man went on Silverbird interview, and the interviewer asked him some questions regarding Adura. And this man said Adura is a complicit. Kìnìkan kìnìkan, the police should arrest Adura. Ah ah. Mo wò pé irú èèyàn wo lélẹ̀ torí Ọlọ́run. Ah ah. Kọ́ lọ arrest yẹ because you just want to please this mob of yours. Had it been, let me tell you something, kí n sọ wọn fún ara lẹ̀. The only thing tí Jòsí ò ṣe bá Yọ̀mí ṣe ni wípé agenda tí Jòsí ń run láti fi make owó, òun náà ni Yọ̀mí náà fi wá make owó. The first set of people, or go and check it, the main people Josie are having issues with today are those he feels are making money. Once tó bá ti rí pé òun make owó, ah, wọ́n fòkú ọmọ mi make owó, wọ́n fi kinní kan kinní kan make owó, omi ìní kó má make owó, but owó yẹn tó bá ti make ẹ̀, má fi bá mi jà. I don't get it. So you even know that these people are milking The death of this young guy. Kò sí anybody nínú àwọn people yìí. Mo ń gbọ́ tán kan sọ ní some few days ago, ẹ kọ́ tiẹ̀ bá bàbá yẹn sọ̀rọ̀ kó wá lọ sin ọmọ yẹn sìn yìí, kó lọ sin sìn yìí, and I'm like, oh, ìwòyí láàárọ̀, ìwòyí láàárọ̀ lẹ́ẹ̀ṣẹ̀ ń rí pé kọ́ lọ sin ọmọ yẹn sìn. When Wunmi and Mama Mo were begging, ṣé bẹ́ẹ̀ ń yí ilẹ̀ dúró, wọ́n fẹ́ bury evidence, wọ́n fẹ́ bury evidence, evidence yẹn dà lẹ́nu. Your own pathologist has said it that kò sí nǹkan kan táwọn rí nínú gbogbo kíní yìí and everything. If truly kò sí kànáà people yìí, àtàwọn tó lọ́wọ́ ń bá Jansen yìí, àtàwọn tó ń ṣe kíní kan ṣe kankan, they will come together using their voice. At least nǹkan tẹ̀mí ti ẹ̀ fẹ́ sọ ni ẹ̀, they should come together. Bóyá ìyẹn ní spirit Mohbad lè fi dáríjì wọ́n for the wrong they've done. They should go and use their platform to beg this their father that he should please let the body of this guy go and rest. 'Cause kí ló tún fi ṣe again? Kí ló tún fi ṣe again? If this wickedness is not enough, government ṣe tiẹ̀, kò tẹ́ ẹ lọ́rùn. Pathologist ti yín náà ẹ tún gbà, ó tún ṣe tiẹ̀, ẹni Òdùmọ̀sù ló jẹ́ kó lọ compromise. What do you want again? What do you want again? Let this guy go and rest. Let this guy go and rest. Kò sí nǹkan tó tún fẹ́ ṣẹlẹ̀ mọ́. There is no worse tó fẹ́ ṣẹlẹ̀. That donation that is not coming again. That donation is not coming again. You cannot make that money again. Nobody. Owó tán ti make ní Justice for Mohbad lẹ́yìn yẹn, kò sí anybody tó lè make owó yẹn mọ́ again. Kò sí. I'm not going to lie to you. Kò sí k'anybody jáde ńsìn yìí òun l'evidence kí àfi ìwọ tó bá jẹ́ wípé o fẹ́ lọ gbé fídíò jáde bọ́n ṣe gun and everything tó bá. There is nobody tó lè make owó mọ́ lórí Justice for Mohbad bíi ti tẹ́lẹ̀ lẹ́ni as of today. Kí Wùnmí gan jáde lẹ́ni, k'anybody jáde sìn, nobody can make that money again. Do you know how much people have made on this Justice for Mohbad? Lórí kíní tó ń pè ní irọ́ yìí, do you know how much people have made? Ọ̀yàn ti pawó gan náà.
Ah, ta ló wá tó ṣe? Ẹ má gbàgbé parí fara mọ́tò, Westo náà ra mọ́tò.
Ah, Westo ńkọ́? Ṣé báwọn ìta rí ta lè account fún nìyẹn ni? Ṣẹ́mi èèyàn tó make owó ni? Perkins make owó, ṣọmọ Success ò make owó ni? Ṣé Gurexi ò make owó ni?
Even on Amazon, people are selling books.
Ṣé méjì owó táwọn èèyàn ti gbé lọ ni? Ṣé báwọn ìtẹ́ lè rí nìyẹn? Gbogbo give away tí Kàrímọ́ ṣe under mo lè máa kọ́ sí. Gbogbo àwọn ẹni tó ń pọ̀ wọn lórí ẹbí lẹ́yìn tó ń donate owó. Àwọn ẹlòmíì wọ́n ní steady client wọn nínú àwọn people yìí. Ẹ mọ́mì, weekend yìí o, sóní nǹkan ta lè rí bẹ̀ yẹn, gba 50,000, gba 100,000, gba kíní kan. Báwọn ẹlòmíì ṣe ń send ẹ nìyẹn náà. Ẹlòmíì ti di mọ́mì ìlú òyìnbó sọ́wọ́n èèyàn lọ́rùn náà. That's why some people don't want it to end. Ah, nígbà tí kiri ìbẹ̀rẹ̀, ṣé àwọn ò mọ bí Westo ṣe rí ni? Lórí kiri ni Westo change gbogbo look, ló bẹ̀rẹ̀ sí ń wọ kóòtù, ló ra mọ́tò, ló ra fóòdù, ló ṣe gbogbo ẹ̀ sí náà. Ah, ẹni tí ò dé hòtẹ́ẹ̀lì rí ń sùn hòtẹ́ẹ̀lì, wọ́n kó security fún wọn. Ah, ṣé ti gbàgbé iye táwọn èèyàn ti make ń bí ni? People have made a whole lot of money.
Yomi tó dé níjẹta, sẹ́ẹ̀mẹyẹ tó ti gbé lọ ni. Ó ṣe kò ṣe, wọ́n ṣe sọ́ọ̀tún, wọn ṣe sósì lórí justice for Mohbad. Yomi would as ó kò tí ì gbà rárá, ó ti gbà ó kéré jù, Yomi would have made over 15, 20 million. Ah. So kò séèyàn kọ́kọ́ nu gbogbo wọn bá yẹn. Ṣé bí inú ẹ̀ náà láti gbọ́ pé Ọláìdé wọ́n ó gbowó school? Ṣẹ́mi èèyàn tí PS ṣòwò sí ni? Gùrẹ́sì gba truck, ṣé account kọ́kọ́ náà máa kọ gbogbo yẹn sí ni? People have made lots of money on this justice for Mohbad now. So, but as of today, kẹ́nìbọ̀dì lọ gbé kinní tuntun wá mọ́, o ò lè rówó yẹn gbà mọ́. Ìgbà tó ń gbóná ń gbà yẹn lọ́yàn ti make owó. So if Josie is still waiting that maybe bóyá conspiracy kan sì lè dìde, bóyá kinní kan sì lè wá, bóyá ta lè tún fi raise owó, ta lè tún fi rí owó, kò sí nǹkan kan mọ́. Kò sí nǹkan kan mọ́. I'm not going to lie to you. Kò sí nǹkan kan mọ́. Nobody is going to donate any money to anybody again. It is gone. Time yẹn ti lọ, ó ti lọ. Bóyá nìsan lè máa gbowó oúnjẹ o, bóyá o sọ̀rọ̀ kan, wọ́n fún ẹ ní lion, wọ́n ṣe kìnìkan kan, nǹkan tó lè rí gbà nìyẹn. Because everybody tí ó bá wá tẹ́lẹ̀ ká lè máa sọ̀rọ̀ owó ńsìn, kò sí integrity mọ́. Ẹ wo orú Crunch Coin nìyẹn pẹ̀lú chairman. Ẹ̀yin tẹ́lẹ̀ professor, PhD ó dání, ẹ kàwé, ẹ ṣe kinní kan, ẹ máa pariwo ẹ àwọn tó ṣe kinní kan, àwọn tó ṣe kinní kan. At the end of the, kí lẹ bá bọ̀? Kí lẹ bá bọ̀? Torí ẹ ṣe rí àwọn Yorùbá yẹn tán ní àgbà ọ̀kan gbọ́n orí, wọ́n mọ nǹkan tó ń ṣe o, wọ́n mọ nǹkan tó ń sọ. PhD holder, ẹ wòrú chairman yẹn, wọ́n sọ di ẹni yẹ̀yẹ́ lórí TikTok. Crunch Queen, òun ló máa sáré from one place to the other. Ìgbà tó kọ́ bẹ̀rẹ̀ GoFundMe, òun ló ń gbé káàkiri, tó ṣe ń lọ ló ń bọ̀. Wọ́n ṣe kiri kan, we have arrived, we are shitu kiri kan, our lawyer, our ṣe kiri kan, our ṣe kiri kan. At the end of the day, ẹ̀tẹ́ bọ̀ gbàkó náà ni, ẹ̀tẹ́ gbàkó, nothing to show for it. And these are the kind of people who are questioning the integrity, the person of Omowunmi. These are the set of people. Ẹ̀yin táyé yín ò dáa, tẹ́ ń sọ̀rọ̀ ń pa yé ẹlòmíì. Ẹ̀ kàn máa pariwo ìgìrì ìṣe kiri kan ṣe kiri kan. Àbòsí ọ̀tẹ̀ tó so gbogbo yín pọ̀, òun náà ló ń tú yín kánsìn. Òun náà ló ń tú yín kánsìn. Ẹ máa wo eré ìsẹ́ náà. Breaking news, breaking news, I can tell you for a fact, tomorrow Wunmi ò bí gbẹ́nu lọ. Níbo lẹ bá dé? Gbogbo kòtò tẹ gbẹ́ sílẹ̀ fọmọ yẹn fúnra yín báyìí, òun lẹ̀ ń kó sí, tẹ́ ń ṣẹ̀sín, tẹ́ ń ṣẹlẹ́yà. Most of these people, they have no integrity again, because I don't get it. Anywhere the name Aries pop up, be it on this side or on their side, they don't take that name serious at all. They don't take that name serious at all. Ṣẹ́rí justice for Mohbad yìí ló jẹ́ kí n mọ̀ wípé ability to speak English does not equate intelligence at all. Ó lè máa sọ òyìnbó, kó máa sọ kí ni, kó jẹ́ pé vulgarizer tí yóò gbọ́ òyìnbó rárá, ó ní ọpọlọ jù ẹ lọ. Ó jẹ́ kí n mọ̀. No sense, bábùlà káyè àkọ́ máa tó wíruwẹ́rọ̀ wíruwẹ́rọ̀. Ìgbà tó tiẹ̀ ti ń ṣèǹjẹ́ aṣọ, tó ń wọ ti lọ́ọ̀yà, tó ń wọ ti mọ́mí Dickness, ló ti yẹ ká máa fura pé ẹni yìí là ń gànà. Ibi tó ti yẹ ká máa fura nìyẹn. Èèyàn mi understand nínú pálọ̀ ẹ̀ wàá dì bí ìjàkadì, gbé wíìgì òfò kan sórí. Ó nígbà kan tó lọ ra ámà, ìgbà yẹn ló ti yẹ ká ti mọ̀ wípé ẹni yìí máa láǹgọ̀nù díẹ̀díẹ̀ o. Wà kàn dédédé, wà kó sílé ìyá ò bá bàbá tán, wà wò pé irú rádaràda wo leléyìí.
Irú ìranu wo rèé? You just want to be the bearer of bad news. You just want to be the bearer of bad news. Any small thing, Wunmi kìíní kan, Wunmi, I can tell you for a fact that Wunmi killed Mohbad. I check it. Okay, madam, show evidence. And my gut tells me, and I know with proof, because all she has been saying, it does not correlate me understand. Ìwọ náà pàkọ́nà mọ̀lẹ́bí yín náà, kó wò bóyá nǹkan tó bá sọ ní Monday ló máa sọ ní Tuesday. Just ah, Ọlọ́run ọba o, àti bọ́n wèrè ìdòwò pọ̀ gan o, because ìgbà míì tí n bá jókòó ní ìsìn, tí n bá tí ò lè mọ́ sí, tí n bá ń bẹ́, tí n bá ń gbọ́ tẹ́lómi bá ń sọ̀rọ̀, máa wò pé, ah, ṣọ́wọ́n tá à ń waste time wa lọ́ máa debunk lélẹ́yìí from one place to the other, from one kinní kan wà á ti sọ lọ sọ bọ̀. Ah, Mr. Dawa lànà ẹ̀ máa ṣe mí àti Pythagoras, English pọ̀ jù. No, it's not like that. Mr. Dawa load gbogbo CTC láti page one ìmí dé four or something, ó load ẹ̀ sínú brain yẹn. Pythagoras lọ ka 1999 àti 1946 constitution láti page one dé kinní kan. Mr. Pythagoras ní no, but section kinní kan and section kinní kan àti kinní kan kinní kan is saying kinní kan kinní kan. But look at where tá a ti wá bára wa léni. Àwa rí wípé àwọn aláwòkù, àwọn wèrè, àwọn là ń bá deal látijọ́ yìí. Ẹ kàn imagine, àwa gan nǹkan ń ṣe wá, àwa gan ò tètè kíyè sọ́rọ̀ ara wa o. Nígbà tí ọ̀kan fẹ́ ka pledge tó ní, "I pledge to Nigeria, my country, to be faithful, loyal and I wept for my country." Ibi tó ti yẹ káwa gan ti mọ̀ wípé irọ́, gbogbo nǹkan ló yẹ kó ní limit. Ẹni tí ó mọ̀ nǹkan kan, tí ó lè complete good sentence, àjókòó tì í, a máa gbọ́ wọn, a máa debunk wọn, a máa ṣe kinní kan. Kò sí no sense. Wọ́n sọ òyìnbó, wọ́n sọ tì. Irú láti yẹn, ẹ imagine, ìyẹn làwa náà jókòó. God, it is what it is ṣá, but I just thank God that at least fúnra wọn sìn yìí náà ń ṣẹ̀sìn ara wọn, because aláwọ̀ òkú làwọn people yìí, gbogbo wọn láti ilẹ̀, gbogbo wọn láti ilẹ̀. Ṣé èmi á máa mọ̀ pé Bukky yẹn máa ń lọ fún mental check up, wípé wèrè kan wà lórí ẹ̀ tó ń ta sí lọ́pọlọ díẹ̀díẹ̀? Ṣé ibẹ̀ yẹn kọ́ ló ti yẹ káwa gan ká ti fura? Èèyàn tó jẹ́ wípé ó parọ́ mọ́ ọmọ tiẹ̀ gangan, ó rán ọmọ tiẹ̀ lẹ́wọ̀n pẹ̀lú rọ́, irú èèyàn bá yẹn wá ń parọ́ mọ́ ọmọ ẹlòmíì, tó yẹ kó tiẹ̀ kárú àwa yìí lára? Just imagine. But ìtara bíamọ kò yẹ kó lè ṣe bẹ́ẹ̀. Kò ah, president, irọ́ kò ní ṣe. Mo rántí gbà tí president ṣe one week show fún Kudi, one week mi rí. Oh God, ọ̀n kankan ti lọ ló. I just wish that maybe one day, bóyá ọjọ́ kan, bóyá a máa need láti ṣe recap àbí ṣe review ni, àbí báwọn náà máa ń pè kíní yẹn, bóyá bí flashback Justice for Mohbad yìí, because àwọn nǹkan wèrè tí àwọn ẹlòmíì kan join nísìnyìí, ó mọ nǹkan táwọn èèyàn ti go through. I can remember that time ní gbogbo bẹ́ẹ̀ abiru late 2023, the whole of 2024, ẹlòmíì ò kì í sùn. Oorun tẹlòmíì ń sùn kó lè má ju 3, 2, 3 hours. Orí justice yìí lẹlòmíì máa sùn sí, because ó ti mọ̀ pé kó tó sùn, kó tó jí, wọ́n tún ti máa lọ gbérọ̀ kan jáde, wọ́n tún ti máa lọ gbérọ̀ kan jáde ṣáá ni. Àwọn èèyàn dẹ̀ máa dúró, ó yá, kí náà sán bẹ́ẹ̀, ẹ jẹ́ ká debunk ẹ̀, ẹ jẹ́ ká ṣe kinní kan. But aláàánú lọ́lọ́run, aláàánú lọ́lọ́run, and we just thank God that at least ní ìsinyìí, àwa kọ́ là ń debunk wọn mọ́, fúnra wọn lọ́jọ́ ń debunk ara wọn sìn yìí. I just want to thank every amazing person on this side who has stand by the truth, because máa ń sọ gbogbo gbà pé Ọmọ́wùnmí kọ́ la dúró fún ọ. Òtítọ́, the right thing, òun la dúró fún. And I keep saying it, I'm so glad for this wonderful family, because lójú tèmi, Temi's is not a platform again, it is a family place for me. It is a family place for me because kò sí anybody tó really mọ́ra wọn, and we are just people who are binded by same ideology, love for humanity and standing by the truth. And I'm so glad for everyone on this side. It is good ń sìn pé a lè fi máa rẹ́rìn, a lè fi máa ṣe kíní kan sí, a lè fi máa catch a cruise, but these are things that tó ti gbomi omijé lójú àwọn èèyàn. People have cried about it. Ẹlòmíì gan ti lose ara ẹ̀ in the course of these whole things nígbà tó ṣì ń gbóná. But inú mi dùn wípé ojú wa báyìí náà la ti fi ń rí èrè àwọn aṣebi oníbàjẹ́ yìí, because oníbàjẹ́ aṣebi ni wọ́n. And it's just so so unfortunate that sometimes ẹlòmíì tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí, àbí ní ìsinyìí, àbí in the nearest future, tí nǹkan ń ṣẹlẹ̀ sọ ọmọ ẹ̀, wàá máa ní pé, "Ah, ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀? Kí ni mo ṣe? Kíní kan mi ì máa bá tẹnìkan jẹ́, kẹ́yàn kan má bà tèmi jẹ́." But àwọn òbí, nǹkan tẹ́lòmíì ti fẹnu ara ẹ̀ fà sínú life ara ẹ̀. Torí ẹ̀ má, I was discussing with some certain person, mo ní tẹ́lẹ̀ pé mi kì í ní believe nínú pé táwọn èèyàn bá sọ pé nǹkan kan wà tó ń jẹ́ ègún, àbí pé èpè, àbí pé kinní kan tó ń jà àwọn èèyàn. Mo ní I don't believe it, but in the course of this justice for Mohbad, mo wá ní believe nínú kinní yẹn wípé because ẹlòmíì, nǹkan tó ti fọwọ́ ara ẹ̀ fà, nǹkan tó ti fi orí ara ẹ̀ pè sínú life àwọn ọmọ ẹ̀, tó ti fi pè sínú life ọmọ ẹ̀, there is no way, Ọlọ́run ò ń ṣọba ìkà, that these people are not going to feel it. Kò sí bó ṣe ní feel ẹ̀, ṣùgbọ́n mò ń bọ̀, Ọlọ́run kò kí ń yá. Tó bá wá dé, tẹ̀sán yẹn bá dé, ẹlòmíì ò lè jọjọ́ alẹ́ lẹ̀sán yẹn máa wá dé, á máa wò wípé, à, ta ni mo ṣẹ̀? Ó ní mọ̀ wípé nǹkan tí ò yẹ kó fẹnu kó, òun ló ti lọ fẹnu kó. I just pray the Lord continue to strengthen Ọmọ́wùnmí, stand by her, keep blessing her. Iṣẹ́ ẹ̀ tó ń ṣe yìí, tó ń bí wọn nú, tó ń fọ́ wọn lórí yìí, Ọlọ́run ò ní dáṣẹ́ dúró nínú láìfẹ́. Bó ṣe ń glow, tó jẹ́ pé ó bá ti post picture àbí fídíò báyìí, tó jẹ́ pé òun ló lè bànújẹ́ wọn, bọ́n ṣe máa bànújẹ́ lọ títí nìyẹn, tó ṣe máa rí fún wọn nìyẹn, because ẹni tí ọ̀tá fẹ́ jẹ́ kó ṣubú ni tọ́lọ́run wá gbé dúró, tọ́lọ́run wá dìmú. She is a beacon of hope to every young lady or even every widow out there.